Aláròye máa wí o.
Ikú alágbára méjì, Àwùjalẹ̀ wájà, Buhari náà gbọ̀run lọ. Ọba Síkírù Adétọ̀nà Káyọ̀dé, Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, ti wájà lẹ́ni ọdún 91, 91 years, lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 13 oṣù kejì ọdún yìí, ìyẹn lẹ́yìn wákàtí díẹ̀ tí ààrẹ Nàìjíríà tẹ́lẹ̀ Muhammadu Buhari náà jáde láyé. Bó tilẹ̀ jẹ́ wípé orílẹ̀-èdè United Kingdom ní Buhari kú sí ní tirẹ̀, Nàìjíríà ní ọba àlàyé náà ti wàjà. Àwọn ènìyàn kò tí ì dákẹ́ ìrònú tí olóògbé Muhammadu Buhari tó kú lọ́sàn-án ọjọ́ Àìkú yìí, tí ìròyìn ikú ọba Síkírù Adétọ̀nà Káyọ̀dé náà tún fi balẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí í tàn káàkiri. Ọ̀kan lára àwọn ọmọ ọba náà, Ọmọọba Adédọ̀yìn Alátìṣe, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lórí ẹ̀rọ ayélujára rẹ̀, ìyẹn lọ́jọ́ Àìkú Sannde ọ̀sẹ̀ yìí, ló kọ ọ́ báyìí pé erinwo ọba Síkírù Adétọ̀nà Káyọ̀dé, Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú ti wàjà. Bó tilẹ̀ jẹ́ wípé bàbá náà kì í ṣe ọmọ kékeré, síbẹ̀ kò sẹ́ni tí í fẹ́ kí àgbà rẹ̀ lọ. Ó ti tó ọjọ́ 3 tí àárẹ̀ àgbà ti ń ṣe bàbá náà tí kò sì lè yọjú síta láti bá àwọn kópa nínú oríṣiríṣiì ayẹyẹ tó ń wáyé tó yẹ kí ó wà níbẹ̀. Ìgbà tí àwọn ènìyàn kò sì tún rí bàbá náà ní ojúde ọba tó wáyé láìpẹ́ yìí ni wọ́n ti ń wò ó pé ọ̀rọ̀ náà ti lágbára. Àfi bí ohun tí àwọn ènìyàn kò rò ṣe ṣẹlẹ̀ tí wọ́n sì kéde pé bàbá náà ti darapọ̀ mọ́ àwọn baba ńlá rẹ̀. Olóògbé Ọba Síkírù Adétọ̀nà Káyọ̀dé, Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú, bọ́ sórí ìtẹ́ àwọn baba ńlá rẹ̀ lọ́dún 1960 kó tó di wípé ó wájà lọ́dún 2025. Òun ló fẹ́ẹ́ jẹ́ ọba kan ṣoṣo nílẹ̀ yìí tó pẹ́ jù lórí oyè kó tó di wípé ó wájà lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 13 oṣù keje ọdún yìí. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún náà ti ránṣẹ́ ìbánikẹ́dùn pàtàkì sáwọn ẹbí olóògbé náà wípé wọ́n kú ilédè ẹni ire wọn tó lọ. Àtẹ̀jáde kan tí gómìnà ìpínlẹ̀ náà, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, fi síta lórí ẹ̀rọ ayélujára rẹ̀ nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn nípa ikú ọba Adétọ̀nà ló ti sọ pé pẹ̀lú ẹ̀dùn ọkàn àti ìbànújẹ́ la fi kéde ikú olóògbé ọba Síkírù Adétọ̀nà Káyọ̀dé, Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú nípínlẹ̀ Ògùn. Ó jáde láyé lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 13 oṣù kejì ọdún yìí lẹ́yìn àìsàn ráńpẹ́. Orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ ìpínlẹ̀ Ògùn, ti pàdánù ènìyàn pàtàkì láwùjọ wa. Erinwo ọba dáadáa ti lọ. Ní ti ààrẹ Buhari, ó ti tó ọjọ́ 3 kan sẹ́yìn báyìí tí Buhari ti wà lókè òkun níbi tó ti ń gba ìtọ́jú nílé ìwòsàn aládàáni kan. Kò sẹ́nìkan tó mọ irúfẹ́ àìsàn tó ń ṣe é kó tó di wípé ọlọ́jọ́ dé bá a lórílẹ̀‐èdè United Kingdom tí wọ́n gbé lọ lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 13 oṣù yìí. Alūkkóró ètò ìròyìn rẹ̀ nígbà tó wà láyé, Shehu Garba, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́sàn-án ọjọ́ Àìkú, sọ wípé pẹ̀lú ìbànújẹ́ ẹ̀dùn ọkàn làwọn ẹbí olóògbé náà fi kéde ikú èèyàn wọn, olóògbé Muhammadu Buhari, tó jáde láyé lẹ́ni ọdún 82, 82 years. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọ̀pọ̀ ìgbà ló jẹ́ wípé Buhari kì í wọ́n nílé ìwòsàn lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì lásìkò tó fi wà nípò àṣẹ lórílẹ̀‐èdè yìí. Ọ̀gá lẹ́nu iṣẹ́ sójà tó fẹ̀yìntì ní ọkùnrin yìí, ó sì jẹ́ olórí Nàìjíríà láàrin ọdún 1983 sí ọdún 1985 kí Ibrahim Babangida tó gbàjọba lọ́wọ́ rẹ̀ ní oṣù kẹjọ ọdún 1985. Ọdún 2015 ni wọ́n dìbò fún tó sì wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, tó sì wà nípò náà fún odidi ọdún 8, ìyẹn ọdún 2015 sọdún 2023. Ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló dupò ààrẹ Nàìjíríà ṣùgbọ́n tí kò wọlé kó tó di wípé ó wọlé lásìkò ìbò ọdún 2014 tó sì padà di ààrẹ ilé wa tó gbàjọba lọ́wọ́ Goodluck Jonathan. Nígbà tó wà nípò ààrẹ Nàìjíríà, kì í jìnnà sí London tó padà kú sí yìí nítorí àìsàn tó ń bá a fínra nígbà tó ṣì wà nípò olórí orílẹ̀-èdè Nàìjíríà. Inú oṣù kejìlá ọdún 1942 ni wọ́n bí èyí tó mú kó jẹ́ ẹni ọdún 82 nígbà tó fàyè sílẹ̀. Ọ̀pọ̀ àwọn olóṣèlú, àwọn Afẹ́nifẹ́re ni wọ́n ti ń kí àwọn mọ̀lẹ́bí àti ààrẹ ilé wa Bọ́lá Ahmed Tinubu kú ara fẹ́ra kù.